Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbíbátù Abíyọ́dún. Òun ni publicist Òṣùpá ní sáà ìdí Àkọlẹ́dẹ́. Bàbá Abdulatif. Wọ́n tún ṣàjábí. Ọ̀làdéwájú. Ìṣíà. Àbàdì Ayédè. Muhammed Ọ̀làdéwájú. Aláṣẹ Highlander Magazine, Highlander TV, Highlander Event and Parties, Lifestyle Magazine. Ọlá Muhammed, ọmọ Alájí Muhammed Rájí Àkànjí. Lọ́pọ̀ yìí ọ̀sà lólu ọ̀rọ̀ lélẹ̀. Ọlá. Ọmọ mọ́rin àtù. Nígbàdàn lólu ọ̀rọ̀ lé ọlá. Àbíbátù Abíyọ́dún. Òun ni publicist Òṣùpá ní sáà ìdí Àkọlẹ́dẹ́. Ọlá ọmọ Muhammed Yàtù. Àríkẹ́ Bólúwá ti fẹ́. Wọ́n ní bá ń dúpẹ́ lọ́wọ́ aláìlúwà. Etí. Kábíyèsí ní káàsìmẹ̀. Èsì lọ sáà lábẹ́. Ọ̀sán bí gbogbo máa kó mi. Ó ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ Alamu ní bá ṣe ọmọ bá kó ilé. Ó ní bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ Ṣẹ́gun Adébáyọ̀ Sáwí. Etí inú. Àtàyìnlá ní Yusufu. Yusufu bàbá Túndé. Àná bí Muṣi. Ó ní dúpẹ́ lọ́wọ́ Àjàní. Àjàní Sátìrà lónìí. Olówó fújà mọ́ kí ẹ Àjàní. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ Ismail Ọláyẹmí. Ó ní dúpẹ́ lọ́wọ́ Lámídì Ìdòwú. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ ọmọ olùsí mi. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ alága Don Campus. Don Campus ó kí ẹ. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ eléníyàn. Eléníyàn ó kí ẹ. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo Pátó Squad. Ẹ kú àdúró ló ti yóò ní kí. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ kúndínlẹ́ tí náírà. Ayábàjá ní níta òfìkì. Òfìkì àyílẹ̀ o. Mo ní dúpẹ́ lọ́wọ́ ìjọba adé. Ayaba ní aláwo nípa tó wà ọmọ níṣẹ́. Jọlá adé. Ọmọdé ìkádùkẹ́ o. Ọlá ní dúpẹ́ o àìdé.
Ní kí n bá dúpẹ́ lọ́wọ́ Muhammadu Kazeem Ọ̀jọ̀lá. Owó kú àdúgbò lójijì ọ̀la ní dúpẹ́. Ọ̀jọ̀lá ní Kazeem ní. Ẹlẹ́nìyàn máa wọlé mọ́ àbá. Ọ̀nà ẹ̀rù ẹlẹ́nìyàn ọmọ aṣíwájú. Wọ́n máa kú àdúgbò lójijì gbogbo gbogbo. Ọlọ́run Muhammed olóyè aláṣọ tó mú ọ. Òṣùpá ní sáà ìdíje àkọlé. Ó ní kí n máa dúpẹ́. Eléyìí lọ́wọ́ ẹ̀ kò rí mi. Fuad ọmọ ọlọ́tọ̀. Fuad ọmọ ọlọ́tọ̀. Ìwòye ààrẹ Oníkòyí. Tọ́mọrí ọmọ Williams. Ẹkú àdúgbò ló ti ọ̀la ní dúpẹ́. Oní kí n máa bá dúpẹ́ lọ́wọ́ bàjẹ́. Látàtàtà jọ ọjà. Olóògbé ọ̀pá ẹlẹ́yìn abọ́niṣe mo ń ṣọ́ ẹ o gbọ́dọ̀ lọ. Mo ń ṣọ́ ẹ kò síbi tó bá sí gbogbo mi. Kámẹ́rà ní ń ṣọ́ ẹ. Ọ̀làdéwájú pásítọ̀ tó ń ṣe. Ìbísí Ọlọ́run àdúrà àbàbà ìbòsí kọ́kọ́ ló máa rí. Tàbí ẹ̀jẹ̀ mo kí ẹ kú kalẹ̀. Ọkọ̀ kú ní owó. Ẹlẹ́yìn ìyẹn ti ní àyè pọ́pọ́ àwọn ọmọ mi. Gbogbo yẹn kú àdúgbò lókè ọ̀la ní dúpẹ́. Islanders Magazine. Adéọlá. Adéọlá aya jídéjídé. Adéoní kú jẹ́ aya Jídé. Wọ́n dá kìkì ọpẹ́, wọ́n dá jọmí lójú, wọ́n dá rẹ́ńjẹ. Èèyàn pátí Ìjẹ̀bú o. Àwọn onísọ́lá mi máa kalẹ̀. Ọmọ Ìjẹ̀bú. Etí. Oníkí máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ, Àjàgbádé, Ṣàmùsì ìlú. Gbogbo yẹn kú wá dúró ti orí ọlá. Àyìndé ti gbọ́ ìyẹn ṣe o. Ṣàmùsì ní Àjàgbádé. Ṣé o bá mi tọ́jú baálẹ̀? Yusuf ọ̀nà tó jẹ́ baálẹ̀ gbogbo tó kéwu ọlọ́fín. Ilẹ̀ tó nílẹ̀ tó dowó ńlá. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ṣàmùsì Àjàgbádé ṣé o bá mi tọ́jú Ìṣọ̀lá lílì ìwádìí Ìṣọ̀lá àdé Babátúndé ọmọ onílẹ̀ ìbalẹ̀ agara onílẹ̀ ìbalẹ̀ nínú Èkó bí.
Ìdára ṣọ́ọ̀kì ṣáàkì kúndí kúndí mo Williams ìjọ kì í ṣọ́kù ó jẹ́ àyè kọ́kọ́ náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.